Aláròye máa wí o.
Olùbàdàn rọ Ládọjà lóyè, wọ́n tún fẹ̀sùn ọ̀daràn kàn án níwájú adájọ́. Ìyà ọ̀nà méjì ló ń jẹ ìjòyè ìlú Ìbàdàn kan, Olóyè Ọláwálé Ọládọjà, lọ́wọ́ báyìí pẹ̀lú bí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Adébọlá Hamzat ṣe pè é lẹ́jọ́ sí kóòtù lẹ́yìn tí Olùbàdàn tó wájà láìpẹ́ yìí, Ọba Lẹ́kan Balógun, ti rọ̀ ọ́ lóyè. Ọládọjà tó jẹ́ mọ́gàjí agboolé Akínṣọlá ládùúgbò Òpó Lábìrán nígboro Ìbàdàn tẹ́lẹ̀ rí lolùbàdàn àná Ọba Lẹ́kan Balógun àti ìgbìmọ̀ rẹ̀ rọ̀ lóyè látàrí àwọn ẹ̀sùn ìwà àṣemáṣe kan tí wọ́n fi kàn án nígbà tí ọba náà ṣì wà láyé. Bí ìyà ńlá bá gbéni ṣánlẹ̀, kéékèèké á máa gorí ẹni. Ládọjà kò tí ì bọ́ nínú wàhálà rírọ̀ tí wọ́n rọ̀ ọ́ lóyè tí àwọn agbófinró fi kì í mọ́lẹ̀ tí wọ́n fi páńpẹ́ ọba gbé e. Wọ́n ló hùwà ọ̀daràn sí àṣẹ ìlú, ó sì di dandan kó déwájú adájọ́ wíjọ́. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2024 yìí ni wọ́n gbé ìjòyè àná yìí déwájú onídàájọ́ Oo Ògúnkànmí nílé-ẹjọ́ májísíréètì tó wà ládùúgbò Ìyàgànkù nìbàdàn fún ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Ọ̀kan nínú àwọn ẹ̀sùn ọ̀hún ni wọ́n kà sí létí báyìí pé ìwọ ọkùnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Ọláwálé Ọládọjà yìí ládùúgbò Òpó Lábìrán nìbàdàn lọ́jọ́ kejì oṣù kẹta ọdún 2024 yìí, ó ṣàfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bíi mọ́gàjí ìdílé Akínṣọlá pẹ̀lú bó ṣe tún lo ìlẹ̀kẹ̀ oyè tí í ṣe àmì ìdánimọ̀ olóyè lẹ́yìn tí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Mahood Ọlálékan Balógun àti ìgbìmọ̀ Olùbàdàn ti rọ̀ ẹ́ lóyè. Ọ̀ràn ló dá yìí nítorí ìwà tó hù yìí lòdì sí abala 28 orí 26 òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ọdún 2000 èyí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè jíjẹ. Ẹ̀sùn kejì ni wọ́n kà sí létí báyìí pé ìwọ Ọláwálé Ọládọjà, níbì kan náà àti lásìkò kan náà tá a dárúkọ nínú ẹ̀sùn tàkọ́kọ́, ó ṣèpàdé oníròyìn kan tó tàbùkù Olùbàdàn níbi tó ti bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ Olùbàdàn nípa bí ọba náà ṣe fi oyè dá ọmọ Ìbàdàn àtàtà kan lọ́lá. Èyí lè kọ̀yìn àwọn aráàlú sí ọba wọn. Nítorí náà, ìgbésẹ̀ tó gbé yìí lòdì sí abala 38 38 orí 59 59 òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ọdún 2000 tó ní í ṣe pẹ̀lú oyè jíjẹ, ó sì la ìjìyà lọ. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ka ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta sí i létí, olùjẹ́jọ́ náà sọ pé òun kò jẹ̀bi èyíkéyìí nínú wọn. Lẹ́yìn náà ládájọ́ Ògúnkànmí gba béèlì rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦100,000 àti onídùúró kan, tó sì sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 15 oṣù keje ọdún 2024 yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.